وأرجو بها كل المراد المؤملة.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah. Ẹni tó bá gbà tó sì mọ̀ wípé ìmọ̀ mi lọ òkè mi lọ lẹ̀ wọn, agbára Ọlọ́run ni, kì í sagbára òun. Our breathe in and out is by grace of God, not by your power. If you believe that, let everybody say Allahu Akbar kabira. Èèyàn ní já níbi ire Ọlọ́run ọlọ́bì kankan. Ọpẹ́ ni ká dú fún Ọlọ́run, ká bá Aláàjì wa Pasuma Wonder dúpẹ́ fọlọ́run. Ànídìí kéwú, ànídìí àyà. Likulli makani makọ́ọ̀lù, wàlíkúlì makọ́ọ̀lù makani. Gbogbo òbí ní máa ní ohun téèyàn wí mbẹ̀ téèyàn ṣe mbẹ̀. Ṣùgbọ́n mo ní àrídájú pé kò sẹ́ni tó wà bí lónìí tínú rẹ̀ ò dùn. Bí agbára ti ń jẹ́ ti Ọlọ́run, ìdùnnú tí ó máa lọ gbére lọ́lọ́wọ́ yọ̀ǹda fún gbogbo wa látòní lọ.
آمين.
Wọ́n ní ẹ béèrè ìdùnnú sàlàfẹ́ ìdàlàfẹ́. Wọ́n níbi tí wọ́n máa ti ń ṣe ohun rere, ẹ béèrè ohun rere mbẹ̀. Ọlọ́run ló wọ́n fún yín lẹ́sẹ̀kẹsẹ̀. Ọlọ́run wọlé àjọ bíbí tí wọ́n bí Pasuma Wonder. Gbogbo ẹni yòówù tó wà nínú ìbànújẹ́ nínú wa, Ọlọ́run wọlé wípé inú Pasuma ń dùn, tiwa náà ń dùn. Gbogbo ẹni inú rẹ̀ ń bàjẹ́ látòní lọ, omi ìbànújẹ́ tí ń sun nínú ayé rẹ̀, Ọlọ́run ó jẹ́ ó gbẹ lẹ́ẹ̀kan náà.
آمين.
Òjò ẹ̀sìn, òjò ìbànújẹ́ tó bá sú, tó bá fi lè kan pé yọ̀ọ̀rọ̀ eré àwọn ọ̀tá wa lòjò ìbànújẹ́ ó ti máa rọ̀. Kíkí pàtàkì lọ sí ọ̀dọ̀ bàbá wa General Kollington Àyìnlá Abdulrasaq Ìlọrí, bàbá Kébé Kwara. Ẹ kú àlejò ilé ní sàdáàdì.
I want to go sit down. I don't want to say
Kíkí pàtàkì lọ sọ́dọ̀ Alhaji Abdulwasir Àyìndé Ọmọgbọ́láhàn, K1 the Ultimate, olórí ọmọ ọba Akilẹ̀ Ìjẹ̀bú, Mayegun in general, Alhaji wa Àyìndé Mèrèkè, gbogbo ẹ̀yin ọlọ́lá, gbogbo jàǹkàjàǹkà, ẹ jẹ́ kí èmi ọkà iná àti iná kájú máìkì yìí lẹ̀. Ọ̀rọ̀ tí Alhaji wa Ṣẹ̀fíù, gbogbo Alhaji wa, gbogbo ẹ̀yin olórin tẹ wà bẹ́ẹ̀, màámi Sàláwà Àbẹ̀ní, ẹ jẹ́ kí èmi ka iná àti iná. Gbólóhùn ìdùnnú àti ìre ní iná àti iná. Alhaji wa Ibrahim Egungun Abididede àti gbogbo squad lápapọ̀ òkì. Wọ́n níbi tí wọ́n bá ti ka iná àti iná, àtẹni ẹ̀ka fún àtẹni ẹ̀ka fún yàrá ní ire ni. Iná àti iná yẹn là á dájọ́ fún Pasuma Wonder.
أنعمكم الله.
Ohun tí ara yóò fi pé ó ti mọ ohun tí ó ṣẹlẹ̀ ló fi celebrate ara rẹ̀, àwa láàfúrà. Ọlọ́run ò ní já sọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn yóò.
آمين.
Ee, kò sí nǹkan tí máa ń ṣẹlẹ̀ láyé kọ́mọ èèyàn ò ní ríbi yìí mọ́.
الله.
Ó gbé ilé ẹ̀fúra ń celebrate ara ẹ̀ ní. Ó ti mọ ohun tó fẹ́ ṣẹlẹ̀. Ogún ọdún lónìí, Pasuma Wonder gbẹ́ngbẹ́ng lókè. Ẹ máa bẹ ní aburú òní sẹ́yìn.
آمين.
Gbogbo ẹ̀ bá ru aburú yín, Ọlọ́run ó gbé e bá.
آمين.
Ẹjẹ́ àtẹwọ́ kàkà iná àtẹná láàrin tẹ́lifà, I salute you. Ọ̀yà tẹ́wọ́ náà àtẹná kọ́ ọ̀la tẹ̀bítẹ̀bí tìrantìran.
Tẹ́wọ́ iná àtọ́ná.
Pasuma Wonder, ẹ dìde dúró lórí ẹsẹ̀ yín. Gbogbo tẹ́ ẹ bá fẹ́, ẹ máa sọ fọlọ́. Dídúró tí mo dúró bí, èmi nìkan kọ́ ni mò ń sọ̀rọ̀ o. Sheikh wa Líláfi àjọ sọ tí mò ń sọ níbí ni àwọn ni wọ́n present èmi. Sẹ̀mí White, àwọn ni wọ́n present mi. Alfulani, gbogbo tí n sọ, gbogbo ayé àfàlà jọ sọ. Ẹ tẹ́wọ́ yín náà dé Pasuma Wonder, ẹ̀dá ní ẹ̀hún tẹ́ ẹ bá fẹ́. Alhaji wa Mustapha Seko, Alhaji Abana, Alhaji Abana ọlá sẹ́wọ̀n àpòlọ̀ Alhaji wa mi ò tí ì ní wọn ni. Nínú òun Agége ojú gbogbo lẹ́kún, ẹ̀tẹ́wọ́ ẹ̀tẹ́wọ́, ẹ̀ máa sọ tẹ́ ẹ fẹ́ yálẹ̀ kò. Gbogbo yẹn máa bẹ̀rẹ̀ ọ̀tọ́ bá wù yín kọ́ sílẹ̀. Real Entertainment, olùgbàyà Abdulwasi Nuga ọ̀rẹ́ mi nínú lọ́wọ́ nínú gbogbo Agége, big chef alábàáyé ọ̀kan lọ́mọ ṣínà ọ̀tẹ́wọ́ ẹ̀tẹ́wọ́ náà dé náà.
Kálukú tẹ́wọ́ iná àtọ́ná.
Gbogbo ẹ̀yin tí mo tẹ́ ṣe ètò yìí, ayé yóò mọ̀ dáa ní kò ní kòrò.
آمين.
Our most understanding master of ceremony. Gbogbo ayé ẹ sàtẹ̀wọ́ ilé àkìlẹ̀ bí bá ní kí máa kí gbogbo èèyàn. Ìyá rẹ̀ kò mú kí mo tún yín kí. Pasuma Wonder dàníyàn.
Ẹ̀tẹ́wọ́.
Ẹ tẹ́wọ́, ẹ tẹ́wọ́, Pasuma Wonder ara mi ń sẹ́kàn, ẹ tẹ́wọ́.
Pàtẹ́wọ́.
Àgbà ló tọrọ náà, ọba ló ti yín yín fún kálukọ́ tẹ́wọ́ ẹ̀. Pasuma Wonder kò fẹ́ tọrọ kankan lọ́wọ́ yín ni. Èmi kẹ́ ẹ sì fẹ́ fún Ọlọ́run ni ẹ fún. Ẹnìkan ló lọ bá àfa, ó lọ bá àfa, ó ní àfa ṣàdúrà fún mi kí n là. Àfa ní pẹ̀lú ògbó Ọlọ́run tí ọba mi tó ọjọ́ 6 lónìí, you will come back here and give testimony that you have been blessed. Kọjọ́ náà tó pé ọ̀padà ọlọ́ba àfa, ó ní oore tí mi ò rí rí láyé, wọ́n ti ní kí n wá gbà á. Gbogbo ẹni tí fẹ́ fi oore tẹ́ ẹ̀ rírí láyé pẹ̀lú ògbó Ọlọ́run, pẹ̀lú ògbó Ọlọ́run, pẹ̀lú ògbó Ọlọ́run, bàbá jẹ́ pé òun ló ṣe mí lámì tí fi ń já mi Ọlọ́run, oore tẹ́ ẹ̀ rírí láyé Ọlọ́run ọ̀tá ni ẹ̀ sọ́dọ̀ yín látòlè lọ.
Àmín.
Ìwọ̀n bá tó kù kí 2024 parí, àtẹ̀mí àti ẹ̀mí wa ò ní bọ́ nínú ọdún yìí.
Àmín.
Pasuma Wonder, àdúrà yẹn gbà bí ọgbà, ó sì wá dọ́dọ̀ àfa, àfa wa ní jẹ́ bọ́ ọbẹ̀ lọ́hùn sí.
Allah.
Bóyá oore yìí oore ni àbí ẹ̀dẹ́, kì í ṣe gbogbo nǹkan tó jọ ní máa jóun. Àfa bá ṣàdúrà sí ilẹ̀ mọ́, àfa ní iṣẹ́ ńláńlá tí wọ́n gbé fún ẹ̀ yìí, ọ̀ gbọ́dọ̀ gbà á, kì í sóore.
Allah.
Owó tí kìíní yìí fọ́ọ̀fù yìí lágbára, àfa ní má gbà ó, kì í sóore. Kò dá àfa lóhùn, ọgbà iṣẹ́ yìí.
Gbà.
Kò kọ́dún, owó rẹ̀ wá dé, owó náà pọ̀ débi pé nínú ìran wọn kò fẹ́ sẹ́ni olówó tó. Lẹ́yìn ọdún 3 wá padà lọ́wọ́ bá àfa pé àfa ní iṣẹ́ mà ti yàtọ̀ oníbẹ̀ ni. Báwo ló ṣe? Ó ní sáàfà lè yìí sẹ́yìn yìí mọ́ Ọlọ́run. Ẹ̀yin tó jẹ́ wípé ńgbà tí oore mi máa dé, ẹ sọ pé Ọlọ́run ní kí n má gbà á. Wípé ẹ̀jẹ̀ ni kì í ṣoore. Iṣẹ́ yẹn lòun ṣe lòun fi di bílọ́ní àyò.
Allah.
Àfáà ní ohun tọ́lọ́hún wí fún mi ni mo wí wípé ẹ̀dẹ́ ni kì í ṣoore. Àti wá kúrò yín ọpẹ́ ní mọ́sálásì. Àti kúrò yín ọpẹ́ nílé ìjọsìn.
Ọpẹ́.
Ó ní ẹ̀mí bínú ni láti gbà tówó ti dé mi láǹfààní àti máa sin lọ́hùn mọ́.
Má bínú.
Láti gbà tí mo ti bísì mi láǹfààní àti máa kírun mọ́. Kódà a máa rọ́jú lọ mọ́kà ni kò yí sì mọ́. Àǹfààní ohun tọ́lọ́hún fi hàn mí náà nìyẹn pé ẹ̀dẹ́ ni. Gbogbo kò tẹ́ ẹ bá ní, ẹ má jẹ́ kó gba ìjọsìn lọ́wọ́ yín o. Ẹ gbàgbé àwa là ń darí ayé, àwa là ń darí ìlú. Bó bá ti di pé ipò rẹ ọba ti di orí ààyè fún ẹlẹ́dàá rẹ mọ́, ọjọ́ oore ni o, ẹ̀dẹ́ ni o. Pasuma Wonder onísàárà ní aládùá ní 40 years on stage lẹ́sẹ̀ yìí. Alhaji wa Wasiu Alabi Pasuma Wonder, lẹ́nu gbogbo àwọn àfa, oore lèyí tọ́lọ́hún ṣe fún yìí kò ní jẹ́ ẹ̀dẹ́. Ìrun kíkí Pasuma Wonder, ìrun kíkí ẹjọ́ tó rọ̀ yín lọ́rùn sí i. Bí sàárà ṣe rọ̀ yín lọ́rùn, tí ọrẹ títa rọ̀ yín lọ́rùn yẹn, ìrun kíkí, ìrun kíkí ní jẹ́ mùsùlùmí o. Ẹ ní parẹ́ bẹ́ẹ̀ lẹ̀ sì ní parun. Ọlọ́run wọlé wípé tí wọ́n bá pèrún ohun làdáni máa ń lọ sókè ní Pasuma ẹ̀ máa lọ òkè ní títí láì.
Àmín. Àmín.
Oore tí ń bẹ lọ́wọ́ gbogbo wa, Ọlọ́run ò ní jẹ́ kó oore ọwọ́ wa ba ìgbàgbọ́ wa dànù.
Àmín.
Iná àtẹ́lá aláriwo, bisimilahi Rahman rahim, inna a'tainaka al-kawthar, fasalli li rabbika wanhar, inna shani'aka huwa.
فصل إن شانئك هو الأبتر.
God bless you all. God bless you all. God bless you all.
آمين. آمين.
Ma'asalam.
آمين.